Ṣeré bákan náà fa 4-2 ẹ́ a ṣeré kí tíkẹ́ẹ̀tì mi lọ ṣiṣẹ́ lásán ọmọ ìyá mi ló máa gbọ́ pẹ́ ni, máa gbọ́ pẹ́ ni ẹ́ ní wo Chelsea, ní wo Chelsea, Chelsea, Chelsea 2-0, 2-0. Kí ni, kí ni, kí ni, kí ni, kí ni?
When you wake up in the morning sun, give praise to God who keeps you alive. Chante hallelujah.
Wọ́n ìgbó ti ya wèrè ni ó gbé pé ó jẹ tíkẹ́ẹ̀tì pé ó jẹ tíkẹ́ẹ̀tì wọ́n kò bẹ́ẹ̀ ṣiṣẹ́ assignment wèrè náà wàá ṣeré. Máa yóò ti gbọ́ òkè lọ́wọ́ Clement kí God mi máa ṣiṣẹ́ máa lọ́wọ́ máa ṣiṣẹ́ máa jẹ́ kí ni. Mi ò ṣe mathematics o, mi ò ṣe physics o, mi ò ṣe biology, chemistry kan tẹ̀lé.
Ẹ wọ́n fa wọ́n ní what is commerce? What is commerce?
Kọ́ kí ló fi?
Commerce, commerce, commerce. Commerce, commerce.
Ọmọ ìyá mi yá ṣé ìwọ wo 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 kò dá commerce wọ́n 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 jẹ́ lọ bó ti.
Put me down 6 feet, lay me down on some rocks so they trample on me. But I give thanks, yes, and I bless God, 'cause he's standing by me. Through all of the stress and the madness, recess and my upgrades. All day I the Shante, so I fear not.
Ó ti yẹ mẹ́mẹ́.
Say I'm the son of the What is commerce?
Ó ti ṣe wà ní. Oh!
So even if you
Ṣeré wá, ṣeré wá, ṣeré wá, ṣeré wá, ṣeré wá, ṣeré wá, ṣeré.
Yourself, you go burn.
Gba straight mi yẹn, straight mi yẹn, Ó tún ṣe wà ní ẹ̀ náà.
I did try lay Baba which way. Pray, never let him slip or slide me. Right me, Oluwa, raise me. Let me take the flight. Stretch out my wings in this fight. See the clay, I'm getting it right. So I Shante your morning and
Gbogbo àwọn kọ́má ìlà máa ń mú nígbà kékeré wa. Kí ni ó commerce? What is commerce? Commerce lásán.
Ẹ mọ̀ wọ́n kọ́ ni ká lọ find it.
Commerce lásán.
Wọ́n kọ́ ni ká find it.
Class ló wá sí.
Wọ́n ní ẹsẹ̀.
SS2.
When you wake up in the morning sun,
Oh, you define commerce. Simple commerce.
Ẹ kọ́ ẹ.
Kí ló ń bẹ? Commerce.
you alive.
Mo bọ̀, mo bọ̀.
Ẹ̀gbọ́n ẹ jẹ́.
When you wake up in the morning sun, give praise to God who keeps you alive. Shante,
Sọ́sẹ́yìn.
Shante,
Commerce. O tún ṣe náà. O tún ti ṣe náà. O ti ṣe. O ṣe. O ṣe.
Shante.
Ìwọ ò ṣe. O ṣe commerce.
When you see the birds flying high up in the sky, all of them they like to chante.
Daddy. Water. What I get Commerce, o ṣe commerce. O wa lọ school. You are going school without nothing. Let me speak.
They blow them
Yeah! Yeah! Ah!
They like to chante.
Commerce ẹ jẹ́. Ọ̀gá abẹ́.
O ní mọ̀.
Dájúdájú. Ẹ̀gbọ́n yóò mọ commerce.
You do not believe me.
Ẹ jẹ́ kí kí n bá lé lọ́n tèmi.
I